You can disgrace me and say nasty, dirty things about me and curse me and so on. No matter who you are, you want to show the quality of the upbringing you have by throwing your filth at me, fine. But I will not give up this struggle fighting for the salvation of the Yoruba nation. It is impossible. You cannot drive me away from it. You cannot insult me enough to drive me away from it. I shall see the Yoruba nation liberated by the grace of God. I, Banji Akintoye, I'm 88, but I shall see the Yoruba nation liberated in my life.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ wa yọ, Oòduà gbè yín o, ẹ kú iṣẹ́ ọmọ Oòduà o. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ìgbà tá a bẹ̀rẹ̀ ẹ̀, a mọ̀ wípé nǹkan tó máa yá bí eléyìí. That's in 2019. But Ọlọ́run ti ràn wá lọ́wọ́ lọ́nà púpọ̀ púpọ̀ púpọ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a délé ní. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ ń kọ lẹ́tà ránṣẹ́ sí mi, lẹ̀ ń send text message sí mi, lẹ̀ ń fóònù mi, lẹ̀ ń pè mí pé bàbá tó ní ọ̀rọ̀ púpọ̀ tó fàyàtọ̀ títọ́ ọ̀rọ̀ wá dé.
Where you? Come and give me your ear.
Èyí tó Ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́nu.
Abeg shut up. Wetin I dey help you?
Ah, ẹ̀yin tí ẹ jẹ́ admin wa, ẹ dákun, ẹ bá wa mute gbogbo everybody pátápátá. Ẹ lè bá wa set sùn yìí, ẹ bá wa set ẹ.
Ẹ má worry.
Ok, ẹ ṣe púpọ̀.
Mo monitor wọn. Go on.
Bàbá, ẹ tẹ̀síwájú sà.
Mo kí gbogbo ọmọ Oòduà nírọ̀lẹ́ yìí o. Ẹ kú iṣẹ́ o, ẹ kú ìsinmi ẹ̀ní. Ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀, mo kí yín náà o, ẹ kú òǹgbẹ o. Gbogbo ọmọ Yorùbá lóko lómi ní ìrìn àjò ní diaspora everywhere, mo kí yín o. Ìjà wa tá a bẹ̀rẹ̀, ìjà pé ká gbára wa kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ Nàìjíríà, ká ní country tara wa, tá máa run like a proper modern country. A bẹ̀rẹ̀ ní 2019. Ìgbà tá a bẹ̀rẹ̀, a mọ̀ pé nǹkan tó máa yá tó lè yìí. A ti rìn jìnnà gan-an ni. Ọlọ́run ló ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀. Gbogbo yín ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó ràn wá lọ́wọ́ dé at this moment. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń fóònù mi, ẹ máa ń send text message sí mi, ẹ máa ń ránṣẹ́ sí mi. Bàbá, bó ní ọ̀rọ̀ wa náà dẹ̀ ti wá dé. Ó yẹ kí n sọ fún yín. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi jáde wálé nìyẹn. Kí n wá dá yín lóhùn, mi ò lè máa dá yín lóhùn ní kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ ní media presenters wọ́n á ránṣẹ́ pé kí wá ṣe wá sọ lórí program wọn. Tí n bá ń ṣe gbogbo wọ̀nyẹn, á nira. So ìdí ẹ̀ nìyẹn tí mo fi wá sọ pé máa kó gbogbo ẹ̀ jọ, máa sọ fún yín lẹ́nu. Àwa ọmọ Yorùbá, a ti ṣoríire púpọ̀, a ṣoríire gan-an ni. Ṣùgbọ́n a ní àwọn kinní kan tó ń kọ́, tó ń ṣe ìdènà, tó ń dènà wa. Òun ni mo ṣe fẹ́ bá yín sọ lẹ́yìn. Èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ ẹnikẹ́ni. Ìdí tí mi ò sì fẹ́ sọ̀rọ̀ ẹnikẹ́ni ni wípé mo ti ṣèbúra níwájú Ọlọ́run pé mi ò ní bínú sọ́mọ Yorùbá kankan, mi ò ní bá ọmọ Yorùbá kankan jà. There will be no malice in my heart towards any Yoruba person anywhere in the world, no matter what they do or say. So ìdí ẹ̀ nìyẹn tí mi ò, mo ń ṣọ́ra ní má bàa lọ dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run pé mo ti búra pé mi ò ní ṣe irú pé kí n máa bọ́tò. Tó bá dójú ẹ̀ pé ó yẹ kí n sòótọ́ fún yín, ó yẹ kí n sọ. For the first time, nǹkan tí mo fẹ́ sọ yìí ó heavy gan ni o. For the first time, mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kan mọ̀ pé àwọn kan ń ṣe ìdènà fún ìlọsíwájú ìjà yìí. Wọ́n dẹ̀ ń ṣera wọn bíi wípé ìjà yìí náà làwọn náà ń jà kìíní kan wọ́n jà o. Wọ́n wá láti wá rí i pé a ò mú ìdílẹ̀ ni. Wọ́n wá láti rí wípé a fail, ó sú wa, a fi sílẹ̀, a kúrò lẹ́nu ẹ̀. Nǹkan tí wọ́n wá ṣe nìyẹn o. For instance, ní end of last year, ní àsìkò báyìí, wọ́n rántí pé mò ń sọ fún yín pé tí nǹkan lọ, ó dàbí pé lágbára Ọlọ́run a máa lè sọ̀rọ̀ country wa, ká ṣe declaration, ká ṣe sọ. A dẹ̀ ní ìdí tá a fi ń sọ yẹn gbà yẹn, ọkàn wa balẹ̀ sí nǹkan tá à ń sọ gbà yẹn, because a rí àwọn ọ̀rẹ́ at least bíi méjì tó súnmọ́ wa, tó ń bá wa sọ̀rọ̀, tó fi wá lọ́kàn balẹ̀ wípé tá dẹ̀ ti ń sọ fún wọn wípé a jọ máa jókòó, a jọ máa ronú níjọ́ tá a bá máa ṣe tán dẹ̀ ní àwọn gbà tá a bá ready, àwọn fẹ́ jókòó tiwa, kájọ rò, kájọ sọ. A dẹ̀ ti jọ ń rò, a jọ ń sọ. A dẹ̀ ń rò pé lágbára Ọlọ́run gbà yẹn, tó bá dé end of December, a máa sọ̀rọ̀ tó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá, tó máa múnú gbogbo ọmọ Yorùbá dùn. Then suddenly, suddenly, àwọn kan lára yín wọ́n ní àwọn ti declare Yorùbá Nation.
What about the defending from the Ukraine side on that goal, Andre?
Bá discuss. And ọ̀rọ̀ tí a jọ ń sọ ò lọ dáadáa tó bẹ́ẹ̀ mọ́ for some time. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ti wá rí i pé àwa kọ́ la ṣe irú àṣemáṣe yẹn. Àwọn kan tó ń wórúkọ, tó ń wá kán mọ̀ wọ́n, kán wá kìnìún kan bá lè dá struggle yìí rú, àwọn ló ṣe. Wọ́n dẹ̀ sì continue láti máa ṣe. Wọ́n má bàa sọ pé ojú tì wọ́n, ọwọ́ wọn dilẹ̀, wọ́n ṣe, wọ́n ní káwọn ọmọ lọ máa sọ pé wọ́n occupy ibi tá a wà lẹ́nìí. Àwọn ọmọ wa tán kó níbi tán ti lọ ṣe occupy, wọ́n tó márùn mẹ́fà, kí má sọ ní púpọ̀. Lára àwọn tí wọ́n kó ní Ìbàdàn, wọ́n charge àwọn méjì kan fún ẹ̀ṣẹ̀ tó ga jù in any legal system in the world, ẹ̀ṣẹ̀ treason. Wọ́n bá try èèyàn for treason, tó bá jẹ̀bi, wọ́n máa ń pa ni. Kò sọ̀rọ̀ court, kò sọ̀rọ̀ prison, kò sọ̀rọ̀ gba fine. Treason is always visited with execution. So now we have some Yoruba boys who are standing with their life, with the end of their life facing them. Because want to charge you for treason. Èmi fúnra mo gbọ́ procedure yẹn níjọ́ tán kó àwọn ọmọ yẹn lọ sí court. Àwọn ni wọ́n charge àwọn ọmọ yẹn fún ordinary offence, but àwọn yìí a charge wọn fún treason. A charge àwọn díẹ̀ yìí fún felony. A charge àwọn yìí fún treason. Àwọn tó ń charge fún treason, ẹ̀ṣẹ̀ tí wọ́n yàtọ̀ sáwọn tó ń charge fún felony. Àwọn tí wọ́n dẹ̀ charge fún treason, life, life, that is execution ní òfin ẹ̀rọ number find one guilty. Ara pé a gbọ́dọ̀ ṣe kinní kan kí gbogbo ayé mọ̀ pé à ń ṣe kinní kan, À ń ṣe nǹkan tó fà á nìyẹn o. Èèyàn kankan ò gbúdọ̀, èèyàn kan lóun ní lẹ́tà dání, òun lẹ́tà dání pé wọ́n ti fún wa, ẹ lọ máa ṣe kàn, ẹ máa ṣe occupy. Kò sí any authority anywhere on earth tó lè fún any human being, citizen of any country in the world, ní agbára wípé lọ gbàjọba ìlú ẹ̀. Possible. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa ò mọ̀, wọ́n dẹ̀ believe. Wọ́n gbà tó ọmọbìnrin kan tó gbé, ah, òun ti dúpẹ́ o, òun ti di governor of Ogun State o, àti gómìnà dẹ̀ wà ń bẹ̀. Inú mi ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọn, especially tí n bá rántí pé àwọn ọmọ kéékèèké wọ́n charge wọn fún treason gómìnà láti lọ. Bàtà àwọn tó ń ṣèrò pé nǹkan dáadáa náà ṣe, wọ́n fìyẹn gbà pé a gbọ́dọ̀ wà ń bẹ̀, a gbọ́dọ̀ wà wájú, a gbọ́dọ̀ ṣe kinní kan and so on. But nǹkan tó ẹ̀ ń ṣe yẹn, ó ń cause too much pain to our nation and to some of our people. Àwọn ọ̀rọ̀ mìíràn wà tí mo fẹ́ tí ò yẹ kí n sọ síta bọ̀ kí n máa sọ síta. Láti oṣù bíi 5, 6 làwọn ọ̀jọ̀gbọ́n wa kan tó mọ̀ nípa ìdí ọ̀rọ̀ náà, tó mọ̀ ọ́n ṣe, tó ti ṣètò wípé bá a ṣe máa dówó tiwa ká ti ní ready pé country wa kò tó gbé. Wọ́n dẹ̀ ti ṣètò ẹ̀, wọ́n ti register pẹ̀lú gbogbo all the international monetary community all over the world. But àwọn ní occupy, wọ́n ti tún sọ pé àwọn ti occupy yẹn náà o, wọ́n láwọn ti gbé currency wa jáde. Mo rò pé tó bá yá wá ní kẹ́ máa wá máa dáwó sí i. Ẹ ṣọ́ra ní o, òfégè ni o, kò sí nǹkan kan nídìí ẹ o. The real thing has been done. The men responsible for it have held meetings upon meetings upon meetings among themselves and international organizations and with me as their father. And we know that the money has been properly organized and properly fixed in the right places. But now, àwọn kan ya print wọ́n gbọ́, wọ́n ti gbọ́, a lè máa sá pamọ́. Àwọn kan máa blé àwọn ẹ̀rẹ́ tó blé wọn. Kí ló dé tẹ̀yìn náà jẹ́ ká mọ̀? Ẹ̀yin là ń ṣe gbogbo ìpínlẹ̀ fún. A lè máa gbé pamọ́ fún yín káàkiri. Yóò pé àwọn kan tó wà lára wa tó ń ṣe tọ̀rẹ́ àwọn wọ̀nyẹn tán lọ gbé nǹkan tá à ń ṣe fún wọn. Ìyẹn ò ní ìpè àwa stop, àní máa máa ṣe nǹkan tá à ń ṣe mọ́. It's a very sad situation. Now a dẹ̀ wá mọ̀ wípé kì í ṣe pé àwọn wọ̀nyí rí lè fẹ́ Yorùbá nation. Kì í ṣe pé wọ́n fẹ́ Yorùbá nation. Nǹkan tó ń fẹ́ ni wípé wọ́n fẹ́ stop Yorùbá nation struggle. Gbogbo irọ́ tó ń pa mọ́mi ẹ̀mí bàbá ti lọ gbowó lọ́wọ́ politician, bàbá ti pé ò gbowó lọ́wọ́ anybody. I don't need anybody money. Owó ara mi, Bánjí Akíntóyè, ni mo ná sí Yorùbá self-determination struggle. Gbogbo àwọn tó wà around mi dẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, apart from my own income, apart from my own pension and the money that my children regularly send to me as a father whom they love. Àwọn mìíràn lára yín dúpẹ́ púpọ̀ pé irú wọn pọ̀ láàrin yín. Wọ́n á dédé fún bàbá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ wa, a gbàdúrà fún yín o, a fẹ́ send owó díẹ̀ sí yín. Ní kí assistant yín kó send ẹ account tá a máa send ẹ sí, máa send ẹ sí wọn. 100,000, 50,000, mìíràn just 10,000, something like that.
Gbogbo wọn náà dẹ̀ máa ń sọ wípé, "Bàbá, àní kẹ́ fọwọ́ ìṣe self determination struggle kankan, ẹ̀yin la fẹ́ kó na o, ẹ fi ra oògùn yín o, ẹ fi ra food supplement yín o," kankan sọ. But mo fẹ́ tú àṣírí kan, mi ò fẹ́ káwọn ọmọ tó ń send owó ẹ̀ kan gbọ́, but mo gbọ́dọ̀ sọ. Mi ò lè mọ́wọ́ kankan pamọ́, mi ò lè mọ́wọ́ kankan sẹ́yìn. If there is a need in this self-determination struggle, I cannot. So tá a bá ń wá owó tá a máa ná sí nǹkan tó ṣe pàtàkì, tó o bá wá send 10,000 bí 50,000 bí 100,000 bí 200,000 ọmọ sí mi, inú mi máa dùn pé à ń súnmọ́ bá ṣe máa ń wo owó tá à ń fẹ́ náà ni. I will add the money to the available money for that item of activity. Occasionally, mo máa ń go through very, very tough moments. I went through such a moment this last Monday. Àwọn tó ń ṣiṣẹ́ fún wa ní orílẹ̀-èdè kan, Ọlọ́run lànà fún wọn púpọ̀. Wọ́n ti débi tí wọ́n lè pè mí àti àwọn ọ̀gá pátápátá nílùú yẹn wípé ká sọ̀rọ̀, pé èmi lè bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀ and they were impressed. But ẹni tó jẹ́ ọ̀gá wọn, ó wá ní òun ṣe kinní kan ní ìlú òun níjọ́ Wednesday. Tí nígbà mo ti kúrò pé kó tó wá máa sọ yẹn fún wọn, ọkàn, because he was impressed by talking with me, pé kánjọ kan wá join òun, wọn á fẹ́ kí àwọn ọmọ Yorùbá kan wà ń bẹ̀, ẹ wá represent leader yín. Àwọn wọ̀nyẹn ní, "Yes, okay, bàbá, àwa máa wá." But àwọn mọ̀ pé wọn ò lówó tán lè fi lọ, torí ibi tí tẹ́ni yẹn invite wọn sí yẹn, ó jìnnà gan-an, ìnáwó ẹ̀ máa pọ̀. Tó gbà tí wọ́n wá kúrò bẹ́ẹ̀, wọ́n wá pè mí lálẹ́ ọjọ́ Sunday yẹn pé, "Daddy, nǹkan báyìí ló ṣẹlẹ̀, wá ní ìdòwò bọ́lẹ̀, mi ò lówó, bọ́lẹ̀ fẹ́ ká láti rí." Wọ́n ní, "Bàbá, ẹ̀ lọ wá ní o, a lè ṣàìlọ òun fúnra ara ẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ invite wa, kì í ṣe kó ránṣẹ́ nìkan kan sí wa, tó a gbọ́dọ̀ lọ bẹ̀. Wọ́n á bẹ̀ sí wá owó káàkiri. Nígbà tó bá yá ẹ̀ ní 100 million, 200 million. There are days when I don't have 10,000 anywhere because everything is going in this struggle. There are days tí mi ò rówó ra oògùn tí mò ń lò. Tó ń gbà táwọn kan wá sọ pé wọn lọ gbowó lọ́wọ́, tí mo fẹ́ gbowó lọ́wọ́ politician, mo mọ̀ pé wọn kì í ṣara wa. Mo ti make a public statement about 4 months ago wípé ìjà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó pín sí méjì o. Àwa tá à ń gbàjà ìjà ìgbára kúrò nínú Nàìjíríà, àwọn tó fẹ́ ṣe election Nàìjíríà, two different parallel streams flowing through the land of Oòduà. Ká má bára jà, ká má búra wa o, kí kálukú máa ṣe tiẹ̀. That's the way I put it. Àwọn mọ̀ wọn lè wá send owó wọn sí mi, èmi ò dẹ̀ lè ránṣẹ́ kan lọ́wọ́ wọn ránṣẹ́ sí mi. Àwọn tẹ́ ẹ̀ ń sọ ẹ̀, wọ́n mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ wé èèyàn tí mo jẹ́ o. Nígbà tí mo dé láti Amẹ́ríkà ní 2015, mo fẹ́ kẹ́ listen sí ìtàn yìí dáadáa. Nígbà tí mo dé láti Amẹ́ríkà ní 2015, àwọn tí wọ́n ti ẹ̀rán tẹ̀lé mi wá láti Amẹ́ríkà, àwọn ọmọ Oòduà Foundation, the organization that I founded and led in America. Wọ́n bá mi wá. Wọ́n wá ránṣẹ́ sí mi pé àbúrò mi Bísí Àkàndé, Chief Bísí Àkàndé wa kan náà, pé ó fẹ́ bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ gbé fóònù. Bàbá, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀ ní mí. Ọ̀rọ̀ politics kọ́ ló fà á pọ̀. Àbúrò mi ni, ẹ̀gbọ́n ẹ̀ ní mí. Ó dẹ̀ ní ẹ mọ́dé mi tí mo Ẹ ti lọ, ti pẹ́, mo ti kọ́lé sí Ìlá Ọ̀ràngún nílùú, mo fẹ́ kẹ́ wá wò, mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ ní okay, máa wá. A fix ìjọ kan, èmi àtàwọn ọmọ tó bá mi wá láti Amẹ́ríkà, àwọn agbéra àlọ́bẹ̀. Òjò tẹ̀ ẹ̀rọ ńjọ́ yẹn tó ilẹ̀ ṣú ká tó dé Ìlá Ọ̀ràngún. Nígbà tá a débẹ̀, tá a jẹ, tá a mọ̀ tán, àbúrò mi Bísí wá sọ fún mi wípé ìdí ara ìdí tó ń ṣe invite mi ni pé wọ́n rán òun níṣẹ́ sí mi pé kí n máa bọ̀, kí n wá ṣe bàbá APC, kí n jẹ́ bí bàbá wọn. Òun dẹ̀ ti sọ fún wọn wípé èmi ò lè kọ̀ nǹkan kan sí òun lẹ́nu. Tó mo wá ní, o ṣé ọmọ mi, o ṣé àbúrò mi, mi ò lè kọ̀ nǹkan kan sí ẹ lẹ́nu. You are very dear to me. He is very dear to me today. But that mo ti búra pé mi ò ṣe partisan politics mọ́. The problems facing the Yoruba nation need that somebody to stand up who can call the attention of the Yoruba nation to it. Tí n bá ní mo wá ń ṣe partisan politics, mi ò ní lè ṣe yẹn. So mo sorry. Ó ní ẹ̀gbọ́n mi, wọ́n dẹ̀ máa tọ́jú yín o. We take good care of you. Mo ní mo mọ̀, ṣùgbọ́n I cannot do it. I cannot do it. Pé wọ́n máa tọ́jú mi, wọ́n máa force, but I cannot do it. In 2010, nígbà tí mo kọ ìwé mi, History of the Yorùbá, àwọn leaders wa nílé, àwọn Bọ́lá Tinubu àti Bísí Àkàndé yìí àtàwọn governors wa, wọ́n parapọ̀ pé wọ́n máa launch ẹ̀ because the best history of the Yoruba book that anybody ever called. It is acclaimed all over the world. So àwọn náà fẹ́ launch ẹ̀ ńbẹ̀. That was 2011. A dẹ̀ ṣètò pé máa wálé, máa ṣe and so on. Nígbà tó wá ẹ, mo dẹ̀ ti ra ticket. Mo dẹ̀ àwọn ọmọ méjì láti Yorùbá, láti Oòduà Foundation máa bá mi wá. A dẹ̀ ti ra ticket. Nígbà tó kù bíi ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 tá a máa wálé, mo wá gbọ́ lẹ́nu àwọn tó súnmọ́ àwọn alàgbà wa pé àwọn ti ṣètò láti tọ́jú mi, àyè ọ̀tẹ̀ include ilé mi Lẹ́kì àṣọ. Wá ní tó bá jẹ́ ìyẹn, mi ò ní lè lọ. So mo wá bẹ̀ àwọn ọmọ méjì tí mo rán, ìwọ ló máa ka speech mi. Pé wọ́n ní kí n, ìwọ ló máa ka speech mi. Speech mi ìjọ yẹn was titled "Oòduà Know Thyself". Oòduà Know Thyself. It's a very major message to the Yoruba. Ìgbà tí àwọn ọmọ tí mo rán ṣáájú tí wọ́n dé, tí wọ́n rí mi, wọ́n bẹ̀ sí béèrè mi, bàbá dà kankan, àwọn ẹ ò wá lè dáhùn pé bàbá ò lè wá, ṣáà sọ pé bàbá ò lè wá. So the only reason tí mi ò fi lọ ni pé I didn't want to accept any gifts, any big gifts from my people. Listen, ọmọ Awólọ́wọ̀ lèmi. In the politics of the world, in the politics of Nigeria, ọmọ Awólọ́wọ̀ lèmi. We have our high principles of conduct. We have our high principles of conduct tí ò lè jẹ́ ká gbowó lọ́wọ́ anybody, gba property lọ́wọ́ anybody. So that is it. Àwọn tó bá ń pariwo pé bá ń yá kí ló lọ máa.
Mr. Emmanuel,
Ẹ mute àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mute àwọn èèyàn. The program is going on.
Mr. Emmanuel, ẹ fún mi ní host yìí, ẹ jẹ́ a ní láti mute ẹ. You should not allow anybody to unmute, please. Ẹ set Zoom yẹn sí no one can unmute themselves.
Ẹ wo mummy Ìbírónkẹ́ yẹn kán máa mute ara wọn, mo mute wọn dẹ̀ hàn mute ara wọn ọdún
Àní kẹ́ set ẹ, ẹ set ẹ, ẹ fún mi ní host yẹn.
Àwọn tó ń sọ fún mi pé àdúgbò ètò lọ gbowó lọ́wọ́ politician kan, ti gba 200 million, ti gba, irọ́ náà ń pa o. I have never touched any big money like 200 million láyé mi. I live humbly.
My life is simple. I don't drink. I have never put a glass or bottle of beer to my lips in my life. I don't smoke. I don't, among us academics, it's very common to see people engaging in drug, especially smoking something. I have never touched it.
Bàbá wa.
On one day in
Mo fẹ́ mi ìfẹ́ gbà yín, mi ìfẹ́ kẹ́ ẹ làágùn jìnnà, bàbá.
Ẹ má dárò mọ́ wọn lẹ́nu, ẹ jẹ́ kó sọ̀rọ̀ sà, ẹ jẹ́ má dárò mọ́ wọn lẹ́nu, ẹ jọ̀ọ́.
Bàbá Ògúnríbidó, ẹ fi program ilẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run. Bàbá mi ìdọ́rọ̀ mọ́ yín lẹ́nu torí pé mo rí pé mo fẹ́ kẹ́ ẹ sinmi ni, torí pé mo rí pé ẹ ti sọ̀rọ̀ fún complete 30 minutes.
Ẹ jẹ́ kí n máa sọ àgbọn lágbára, bàbá yín lágbára.
Èmi mo mọ̀ pé nágbàdé, bàbá, torí pé àwọn ọmọ yín ń béèrè béèrè tó sì yẹ kí a fẹ́ kí ẹ bá wa dáhùn ẹ̀ láàárín ẹ̀.
Nígbà tí n bá sọ̀rọ̀ tán, wá máa béèrè.
Ó dà sí.
Wọ́n lè máa béèrè láàárín ibi tí mo ti ń sọ̀rọ̀, wọn kì í ṣe bẹ́ẹ̀.
Ó dà sí.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ tán. Gbogbo ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè, mo máa dá yín lóhùn.
Ó dà.
Kánjọ kan farabalẹ̀.
Ó dà fílẹ̀ ní.
Ok, ẹni tó jẹ́ tẹ́ wà in charge, ẹ sọ fún wọn pé bàbá yín lòun máa dá yín lóhùn, tó ẹ farabalẹ̀. Ok, níjọ́ kan ní University of North Carolina, nígbà àwọn wọn invite mi síbẹ̀, ó wá dalẹ́, mo lọ give lecture ni. Ó wá dalẹ́, àwọn tí mo date, professor bíi tèmi, ọkọ tọkọ-tìyàwó, wọ́n wá ní ká lọ sí night club. A lọ sí night club, gbogbo iná yẹn ṣe wù wàrà wúrì wàrà wúrì, àwọn èèyàn mọ kíní gbogbo òórùn jábẹ. Ìyàwó ẹ̀ wá bá mi pé, "I hope you enjoy yourself still." Mo ní, "No, I am scared. I'm not used to this environment." Wọ́n wá torí tèmi kúrò mẹ́. Irú èèyàn tèmi jẹ́ nìyẹn. I live a sober, simple life. I don't want big things. Ó ní nǹkan tó ń wù yàn, nǹkan tó ń wù èmi jù today is that the Yoruba people should be saved from the trouble of Nigeria. Nigeria has become too big a trouble for us. And it is time for us to, and it has been so from the beginning. It was so on the day of independence. Wọ́n ṣètò independence, wọ́n tiẹ̀ fẹ́ fún Chief Awólọ́wọ̀ ní ìjókòó níjọ́ yẹn. Wọ́n ṣe election 1959, Chief Awólọ́wọ̀ win. Àwọn British colonial officials sọ pé no, àwọn ò fẹ́ ẹni àwọn tí ò mọ̀wé, tí ò ṣe, tí ò ní máa yọ wọ́n lẹ́nu nígbà tí Nàìjíríà bá ti independence tán, tí wọ́n máa lè wá kán ṣe fẹ́ nú wọn, àwọn náà fẹ́. So we have ìkan lára wa ṣe election, the best managed election in the history of Nigeria, 1993 June. Wọ́n ṣe tán, wọ́n lè rí ìdí ẹ̀. Nǹkan tán wá ṣe ni pé wọ́n announce pé wọ́n ti annul ẹ̀. Ìyẹn gbọ́rù yẹn rí, and no reason was given for the annulment. We are a people who have been battered in Nigeria. Our life is going down. Our educational system is dying. We used to be the best educated people on the African continent. It is no longer so. Ẹ̀yin ọmọ ẹgbọ́n, many of our people who go to colleges and universities among the Yoruba people are now poorly educated. And thank God that many of you are running abroad to go and brush up your education and get jobs. And thank God that you are doing excellently there. We cannot, finally, the Fulani now said that God has given them the whole of Nigeria as their homeland, that they should go and conquer all the people in Nigeria and take the homeland. And they are making arrangement and bringing people from all over West Africa. There are people from all over West Africa. Professor, I'm sorry, President Buhari himself made the announcement that people can come from anywhere in Africa to Nigeria without any passport or visa. And the Fulani are coming, packing up from where they live and coming to Nigeria. And all the borders in northern Nigeria have been thrown open for them to come. And they are coming in the hundreds of thousands for the purpose of coming to overrun Nigeria and take the territories and make the And make Nigeria the homeland of the Fulani. No, we cannot stay there. Ẹ lè bú mi, ẹ lè ṣépè fún mi, ẹ lè purọ́ mọ́ mi, ẹ lè ṣe kíní kan. It does not matter. What I am running after is more important than all of that. It's bigger than myself. And that's the future of the Yoruba nation, the future of unborn generations of Yoruba people. That's what I'm running after. I'm not, I have lived for, by the grace of God, 88 years in this world, and I have lived a really memorable life. But if you think you can disgrace me and say nasty, dirty things about me and curse me and so on, no matter who you are, you want to show the quality of the upbringing you have by throwing your filth at me, fine. But I will not give up this struggle fighting for the salvation of the Yoruba nation. It is impossible. You cannot drive me away from it. You cannot insult me enough to drive me away from it. I shall see the Yoruba nation liberated by the grace of God. I, Banji Akintoye, I'm 88, but I shall see the Yoruba nation liberated in my life.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Àṣẹ, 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 àṣẹ.
That's the situation. We are making all sorts of arrangements. Lẹ́nu láti àwọn tó ń dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú mi, wọ́n pọ̀ in their hundreds, thousands, probably millions. Ara wọn ló dìde because he has the expertise, the training for it, and created in advance. Ó tó tó gbà ká dá máa ní country wa, created in advance the currency for the new country and registered it in all the financial locations around the world. All. It is ready. It is out of respect, because we say we are fighting a law-abiding and peaceful struggle. It is out of respect for Nigeria that we are not yet using our currency. It is ready. It is stronger in the world than the naira. Very much stronger than the naira. But lẹ́nu àná báyìí mo ń gbọ́ wípé àwọn kan náà ní àwọn náà ti ṣe, because you heard from people, they might have come to the meeting tá a ti ń ṣe kinní wọ̀nyí. Wọ́n sọ létí yín o, ẹ jẹ́ ká tètè ṣe kí bàbá tó gbéṣẹ́ kó jáde and so on. And you just put some wishy-washy something out there. Mo fẹ́ warn ẹ̀yin èèyàn wa, be very careful, stay clear of it. If anybody asks you to come and contribute money to it, do not do it. I am warning you. If anybody asks you to come and contribute any money to it, do not do it. Àwọn ọmọ tán ní ká lọ máa ṣe occupy tán wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí, ìyá wọn àti bàbá wọn ló mọ nǹkan tó wà lára wọn. Ọmọ tán charge fún treason, for the ultimate crime in the world. Àwọn tó bí wọn, àwọn tó súnmọ́ wọn mọ nǹkan tó ń lọ lára wọn. Don't let anybody push you into anything that is not true, that is fake, and that can lead you to serious crime, conflict with the rest of the world. Don't do it. This struggle is going on. We are making changes. Àwọn kan ní kò sí structure. Yes, there is structure. There is structure. Our structure ni pé in the past few days, I have appointed some people to occupy particular positions in the structure. Mo yan Pastor Isaac Okebiorun kó jẹ́ the overall person tó máa bá mi wo gbogbo program yẹn. I chose a gentleman, a highly respectable gentleman back home, Chief Gbadamoshi, as my chief of staff. And it máa represent me in everything that is happening in Nigeria. That's what I should have done before. I didn't do it. Now I've done it.
And then I have appointed another person to coordinate the organizations that work with me back home. And I have asked my son, Alagbala, Daniel Alagbala, as my political spokesman abroad. So we have structure. And we are doing something about the states. I won't tell you about that. We are doing something about the states, including Kwara and Kogi. We are getting ready for the final push to our country. I am not afraid to say that. We were doing it legally and in a law-abiding manner. A few days ago, the Secretary General of the United Nations made a statement where hate speech. Àwọn kan ṣe hate speech in Nigeria and so on and so forth. I sat down and wrote a letter to him. I had written the letter to him before, last August. Now I sat down and wrote another letter to him. You seem to have forgotten, sir. The letter we wrote to here is the truth. Here is now. The situation is worse now than then. Yes, we are working. We are doing a lot of things. And there are a few governments now that are very close to us, that we are very close to. Thank God for Yoruba people who have gone out there to represent me, to bring things to those people that they had never imagined could be happening to a modern people. That a modern people have been slaughtered. 29,000 Yoruba people have been slaughtered by the Fulani. 29,000. And some people think that that's the kind of thing that you want to make a joke about. And èmi ni mo tètè débẹ̀, èmi ni mo tètè ṣe, and so on. That it is an offense against the God that created the nation. Why do you want to do a thing like that? Èmi ni mo tètè débẹ̀, èmi ni mo tètè ṣe, èmi ni mo kẹ́nẹ́, and so on and so forth. It is not a joke. We are not joking. We Yoruba people want to liberate ourselves from Nigeria, and we are going to do so. I repeat, I shall see it happen. So that's my message. There is no, some people say, oh, kíní náà tutù jù díẹ̀ díẹ̀. Yes, deliberately. Wọ́n ní ìkan lára wa, ẹ̀jẹ̀ wa, wọ́n lò ní wọ́n ló náà elect ní president, wọ́n máa swear in ní May 29. So we held meetings upon meetings upon meetings to find, well, how do we relate to this? And our response is as follows. We congratulate our brother for winning the election. But we want the world to know that that is not enough reason for us to stop the Yoruba self-determination struggle. Even if he becomes president and he's president for 4 years or 8 years and so on, it is only a short time in the life of a nation. When General Obasanjo was asked to be president in 1999, we were all dancing. If we had left Nigeria at that time, it would have been a lot better for us. Today, General Obasanjo himself admits that war is imminent in Nigeria and is inevitable. That's the Nigeria to which we belong. War is inevitable. The Fulani are saying, we are going to conquer, we are going to kill, maim, destroy, break, and take over the nationality, the homelands of all the nationalities. And if there is any nationality that is stubborn, will not let us have their land, we will go back and go and plan to exterminate them completely. So that's our situation. So when I write this to the Secretary General, United Nations, he knows that this is a heinous situation, terrible situation. And that kind of letter is going around the world from me.
This afternoon, about an hour ago, my wife came. Old woman, just 1 year younger than myself. She knelt down before me and said, "Baba, you are working too hard. You are working too hard. You need to slow down. I beg you, please slow down." I was speechless. I know I'm working too hard, but I cannot stop myself. I want to see the Yoruba nation liberated, period. And so I don't play games around. I don't listen to people who are abusing me and telling lies. Ẹ máa ń jókòó ní tẹ máa ń plan pé kí la tún máa irọ́ wo la tún máa pa. I know. I have people among you tó wá ń sọ fún èmi náà. Àtúnjókòó ká tún ṣèpàdé pé irọ́ wo la tún fẹ́ pamọ́ bàbá lẹ́ni o. Yeah, I know. I know. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tí mi ò mọ̀. So don't deceive yourself that you are doing anything in any secret. Even if you are doing it in secret, there is a God in heaven who sees it all, who knows that you are lying to our people and endangering the lives of millions of people. The day shall come when the light of God will shine over Oduduwa land and we shall be free. The day is coming when the Lord turned again the captivity of Zion. We were like men that dream. Yes, the day is when our Yoruba sọ pé, ah, àbí à ń lálàá ni.
That's what I'm saying.
Thank you very much. That's my message today. Except if anybody has any questions to ask me, and I'll be prepared to answer them. Oh, there are all the time little groups of people, insurrectionists and traitors and plotters going around trying to degrade the struggle that we are engaged in. You cannot degrade it. The amount of work that is going into it, the amount of the love of God that is poured into it every day will make sure that you will not be able to degrade it. We will go forward and win the victory. That's my message. I pray for all the children of Oodua, at home and abroad. I pray for all of them. I was told in the beginning of this thing, no malice towards any Yoruba person, no anger. I am not angry. I have to speak this little truth today so that our people will know what is really happening. There are people who want to stop this self-determination struggle and who are employing people to go out there and contradict us and lie against us and imitate what we are doing and tell lies that they have done it before and so on and so forth. I know who they are. And there are Yoruba people working in the service of the Fulani people. I know them. But the Lord God will bring lies and falsehoods to an end. Thank you very much. That's my message.